Audio Jungle.
Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àpapọ̀ náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Àwọn alágbàtà epo lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ti rọ àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà láti má bẹ̀rù nípa ti ríra epo lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti kéde ọjọ́ 3 fún ọjọ́ ìsinmi lẹ́nu iṣẹ́ láti sàmì sí ayẹyẹ ọdún Kérésìmesì àti ọdún tuntun. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀-èdè Nàìjíríà, Káyọ̀dé Ẹgbẹ́tógun, ló ti sọ pàtàkì ìmọ̀ ẹ̀rọ nípa fífi òpin sí ètò ìṣòro ètò ààbò. Àgbáríjọ àwọn akẹ́kọ̀ọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ti fi ọ̀rọ̀ ránṣẹ́ sí ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà láti mú àdínkù bá ìṣẹ̀lẹ̀ títẹ̀ mọ́lẹ̀ lọ sójú ikú. Arákùnrin kan tí wọ́n dá ẹjọ́ ikú fún látàrí pé wọ́n fẹ̀sùn kàn án wípé ó lọ jí adìyẹ ló ti sọ ohun tí ojú rẹ̀ rí. Lẹ́ka ìròyìn eré ìdárayá, Victor Osimhen ni ó ti rí dáúlà rẹ̀ lò látàrí bó ṣe gbá góòlù méjì ọ̀tọ̀ọ̀tọ̀ wọlé níbi ìfẹsẹ̀wọnsẹ̀ tó wáyé lánàá. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Ẹgbẹ́ àwọn alágbàtà epo lórílẹ̀‐èdè Nàìjíríà, IPMAN, wọ́n ti rọ àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà láti má bẹ̀rù nípa ríra epo pẹtrol lórílẹ̀‐èdè Nàìjíríà nígbà tí wọ́n fi wọ́n lọ́kàn balẹ̀ wípé epo pẹtrol ló ti wà lọ́pọ̀ yanturu nílẹ̀ káàkiri orílẹ̀‐èdè Nàìjíríà. Ọ̀rọ̀ eléyìí ló wáyé láti ọwọ́ ẹni tí ń ṣe akọ̀wé ètò ìpolongo àjọ IPMAN, Ọ̀gbẹ́ni Chinedu, lọ́jọ́ Àìkú Sunday àná láti ìlú Àbújá. Níbẹ̀ ni wọ́n ti gbé oríyìn fún iléeṣẹ́ ibùdó ìfọpo ti iléeṣẹ́ Dangote látàrí bó ṣe mú àdínkù bá owó pẹtrol fún jálá kan lórílẹ̀‐èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ pé ìwà tó dáa láti ọ̀dọ̀ iléeṣẹ́ Dangote yìí ni yóò máa mú kí owó ọkọ̀ wálẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà ṣáájú ọdún Kérésìmesì. Gẹ́gẹ́ bí ó ti ṣe wá sọ di mímọ̀ sí iwájú wípé pẹ̀lú ìgbésẹ̀ ìjọba àpapọ̀ àti iléeṣẹ́ Dangote yìí, èyí yóò jẹ́ kí owó epo ní ìtumọ̀ ní orílẹ̀‐èdè Nàìjíríà. Ó wá rọ gbogbo àwọn ọmọ ẹgbẹ́ IPMAN láti ṣe ohun tó yẹ kí wọ́n ṣe nípa àtúnṣe sí gbogbo ohun tí wọ́n fi ń ta epo petrol yìí láti rí i pé wọ́n ń tà á ní ọ̀nà tí yóò gbà ní ìtumọ̀ nígbésí ayé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Bí ẹ kò bá gbàgbé wípé nínú oṣù kọkànlá ọdún tí a wà yìí ní iléeṣẹ́ Dangote mú àdínkù bá owó epo petrol lórílẹ̀-èdè Nàìjíríà. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti kéde ọjọ́rú ọjọ́ 25, ọjọ́bọ̀ Thursday ọjọ́ 26 oṣù kejìlá àti ọjọ́ 1 oṣù kínní ọdún 2025 gẹ́gẹ́ bí ọjọ́ ìsinmi lẹ́nu iṣẹ́ láti sàmì sí ṣe pọ̀pọ̀ ṣìnṣìn ọdún Kérésìmesì àti ọdún tuntun, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ láti ọwọ́ ẹni tí ń ṣe akọ̀wé àgbà ti ẹ̀ka tí ń rí sí ọ̀rọ̀ ètò abẹ́lé nínú àtẹ̀jáde tí wọ́n fi léde lónìí láti ìlú Àbújá láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe ọ̀gá àwọn alákòóso fún ọ̀rọ̀ ètò abẹ́lé, Olúbùnmi Túnjí Òjó, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ lórúkọ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Nínú àtẹ̀jáde náà ni wọ́n ti kí gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà fún ti ọdún Kérésìmesì ọdún tuntun. Bákan náà ni wọ́n rọ̀ wọ́n láti fi àyè gba ìfẹ́, àlàáfíà àti ìṣọ̀kan lásìkò pọ̀pọ̀ ṣìnṣìn ọdún yìí. Bákan náà ni Túnjí Òjó mẹ́nubà pàtàkì ọdún yìí láti fi ṣe ìrónilágbára fún ti ìṣọ̀kan àti àwọn nǹkan kan lórílẹ̀-èdè Nàìjíríà. Ó wá pé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà sí àkíyèsí láti rí pé àlàáfíà, ìṣọ̀kan àti ìlọsíwájú ni ó jẹ wọ́n lógún fún ìdàgbàsókè orílẹ̀-èdè ní Nàìjíríà. Wọ́n rọ àwọn ará ìlú láti máa ṣe àtìlẹ́yìn fún ìjọba nígbà tí ìjọba náà rí dájú wípé àlàáfíà àti ètò ààbò ó jẹ́ ọ̀kan gbòógì fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà.
Ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà, Káyọ̀dé Ẹgbẹ́tókun, ló ti sọ ọ́ di mímọ̀ wípé ó ṣe pàtàkì láti mú ìmọ̀ ẹ̀rọ tẹkinọ́lọ́jì lókùnkúndùn láti fi òpin sí ìṣòro ètò ààbò lórílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ló pè fún ìfọwọ́sowọ́pọ̀ láti ọ̀dọ̀ àwọn alẹ́nulọ́rọ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Káyọ̀dé Ẹgbẹ́tókun ló fi eléyìí léde níbi ètò ìfilọ́lẹ̀ àti bí wọ́n ṣe ṣe àjọ lójú eégún àwọn ẹ̀yà tí a mọ̀ sí ICT tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò ààbò ní ìpínlẹ̀ Ẹdó lórílẹ̀‐èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí ó ti ṣe wáyé níbi tí wọ́n ti ṣe ayẹyẹ yìí láti rẹ́ni tí ń ṣe igbákejì ọ̀gá ọlọ́pàá ti Zone 5 tí ó ṣojú fún Káyọ̀dé Ẹgbẹ́tókun ni ó ti sọ di mímọ̀ wípé àwọn irinṣẹ́ wọ̀nyí ni wọn yóò máa ṣe àtìlẹ́yìn fún iléeṣẹ́ ọlọ́pàá láti wá ojútùú sí ìṣòro ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà. Nínú ọ̀rọ̀ rẹ̀ ni ó ti sọ di mímọ̀ wípé lásìkò yìí ní káàkiri orílẹ̀-èdè àgbáyé, ìmọ̀ ẹ̀rọ ni ó jẹ́ èyí tí ó rí ọwọ́ mójú láti ṣe àwọn àtúnṣe nípa ti àwọn nǹkan kan, gẹ́gẹ́ bí ó ti ṣe wá sọ di mímọ̀ pé eléyìí ló jẹ́ kí àwọn fi tọ̀yàyà ṣe ìtẹ́wọ́gbà irúfẹ́ ìgbésẹ̀ yìí, gẹ́gẹ́ bó ṣe sọ di mímọ̀ pé ètò ààbò ló ṣe pàtàkì fún ìdàgbàsókè orílẹ̀-èdè kankan àti wípé kò lè sí àlàáfíà tí ètò ààbò bá fi ẹ̀gbẹ́ wọn gànà. Lákòótán ni wọ́n wá sọ di mímọ̀ pé ọ̀pọ̀ irú àkànṣe iṣẹ́ báyìí ni yóò máa wáyé lórílẹ̀-èdè Nàìjíríà. Àgbáríjọ àwọn akẹ́kọ̀ọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, NANS, ni wọ́n ti fi ọ̀rọ̀ ránṣẹ́ sí ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà nípa ti bí àwọn èèyàn ṣe ń tẹra wọn mọ́lẹ̀ lọ sí ojú ikú ní orílẹ̀‐èdè Nàìjíríà. Nínú ọ̀rọ̀ tí wọ́n fi rọ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti ìjọba àpapọ̀ ní láti wá ojútùú sí ìṣòro ètò ọrọ̀ ajé orílẹ̀‐èdè Nàìjíríà, pàápàá jùlọ ọ̀rọ̀ ebi èyí tí ó ti sún àwọn orílẹ̀‐èdè Nàìjíríà débi tí wọ́n ti ń tẹra wọn mọ́lẹ̀. Eléyìí ló jẹyọ nínú àtẹ̀jáde tó wáyé láti ọwọ́ ẹnìkan tí ń ṣe aṣojú fún àjọ NANS, Abdullahi Yekini Ọdúnayọ̀, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ wípé àgbáríjọ àwọn akẹ́kọ̀ọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ti pagi ìkìlọ̀ fún ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà wípé tí wọ́n bá kọ̀ láti wá ojútùú sí ọ̀rọ̀ ebi lórílẹ̀‐èdè Nàìjíríà, eléyìí yóò ṣe okùnfà ìwà títẹ̀ mọ́lẹ̀ lójú ikú níbi tí wọ́n ti fẹ́ lọ gba oúnjẹ àbí ẹ̀bùn ọ̀fẹ́. Ọdúnayọ̀ ṣe àpèjúwe ìṣẹ̀lẹ̀ títẹ̀ mọ́lẹ̀ lọ sí ojú ikú èyí tí ó wáyé ní ìlú Ìbàdàn, Àbújá, Anambra àti àwọn ibòmíràn tó ti wáyé sẹ́yìn lórílẹ̀‐èdè Nàìjíríà gẹ́gẹ́ bí èyí tí ó dàbí ìwà ìdójútì ní orílẹ̀‐èdè Nàìjíríà. Ó wá sọ di mímọ̀ sí iwájú pé irúfẹ́ ìṣẹ̀lẹ̀ yìí ní ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà àti ìjọba ìpínlẹ̀ ni wọ́n lè gbé igi dínà rẹ̀ lọ́jọ́ iwájú tí wọ́n bá tètè wá nǹkan ṣe sí ọ̀rọ̀ ìṣòro ètò ọrọ̀ ajé orílẹ̀‐èdè Nàìjíríà tó fi mọ́ ìṣẹ́ àti òṣì ní orílẹ̀-èdè Nàìjíríà. Arákùnrin kan, Ṣẹ́gun Olówó Òkèrè, tí wọ́n rán lọ sí ojú ikú láti lọ yẹgi fún títí ẹ̀mí yóò fi bọ́ lára rẹ̀ látàrí pé wọ́n fi ẹ̀sùn kàn án wípé ó lọ jí adìyẹ. Òun ló ti sọ ìrírí rẹ̀ bí ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ṣe bá tí wọ́n dá jókòó débi tí wọ́n ti dájọ́ ikú fún Olówó Òkèrè, ẹni tí wọ́n fi ọwọ́ òfin gbé ní ọdún 2010 lẹ́ni ọdún 17 ni ó ṣe àlàyé ọ̀rọ̀ yìí wípé nínú ọjọ́ kan nínú oṣù kọkànlá ọdún 2010 tí òun wà pẹ̀lú bàbá òun ní agbègbè kan tí wọ́n pè ní Ọ̀yàn Odò Ọ̀tìn ní ìpínlẹ̀ Ọ̀ṣun ni àwọn ọlọ́pàá yìí ti dé tí wọ́n sì ṣe bẹ́ẹ̀ tí wọ́n gbé òun lọ sí iléeṣẹ́ wọn, tí wọ́n sì sọ di mímọ̀ fún òun wípé kí òun jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ èyí tí òun kò ṣe nípa bí wọ́n ṣe ń na òun, wípé òun jẹ́ olórí àwọn adigunjalè. Gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ pé wọ́n dá òun jókòó sí agbègbè náà. Ó ní àsìkò tí wọ́n sọ fún bàbá òun kí ó lọ wá 30,000 wá, ṣùgbọ́n bàbá òun láǹfààní láti kó 20,000 wá, ṣùgbọ́n èyí tí wọn kò gbà lọ́wọ́ rẹ̀, wọ́n ní kó padà wá lọ́jọ́ kejì. Ọjọ́ kejì tí bàbá rẹ̀ yóò fi padà wá ni wọ́n ti gbé àwọn lọ sí ìlú Òṣogbo lọ́dọ̀ àwọn àjọ ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS, tí wọ́n sì parọ́ fún àwọn wípé àwọn jẹ́ olórí adigunjalè. Gẹ́gẹ́ bí ó ti ṣe wá ṣàlàyé sí iwájú wípé àwọn ọlọ́pàá ni wọ́n ṣe oríṣiríṣi fún òun tó fi mọ́ bí wọ́n ṣe gbé òun dé ìlú Òṣogbo. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá dájọ́ ikú Fún òun. Arákùnrin yìí òun ló sọ gbogbo àwọn nǹkan wọ̀nyí láti sọ bí nǹkan ṣe lọ, bí ọwọ́ ṣe bá òun àti ẹnì kejì òun tí wọ́n fi ṣe bẹ́ẹ̀ fi ẹ̀sùn ìdígunjalè kan àwọn kí wọ́n tó dá ẹjọ́ ikú fún wọn. Bí yóò ti mọ lẹ́ka ìròyìn eré ìdárayá, ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Victor Osimhen ni ó ti rí dáwùlà rẹ̀ lò látàrí bó ṣe gbá góòlù méjì wọlé lásìkò tí ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ Galatasaray kojú ikọ̀ agbábọ́ọ̀lù kan tí wọ́n sì nà wọ́n pẹ̀lú àmì ayò 5-1 níbi ìdíje orílẹ̀-èdè Turkey tó wáyé lọ́jọ́ àìkú Sunday àná. Victor Osimhen ni ó kọ́kọ́ gbá góòlù alákọ̀ọ́kọ́ wọlé láti ibi àǹfààní abala goliwomi kí n gbà sí ọ ní ìṣẹ́jú 4. Nígbà tí ó di ìṣẹ́jú 19 ní agbábọ́ọ̀lù yìí gbá góòlù ẹlẹ́ẹ̀kejì rẹ̀ wọlé láti rí i pé òun mú góòlù rẹ̀ wá sí 12 fún ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray àti ìrànlọ́wọ́ níbi gbogbo ìdíje tó ti ṣojú fún wọn ní sáà tí a wà yìí. Bí ẹ kò bá gbàgbé wípé Victor Osimhen ni ó darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray nínú oṣù kínní ọdún tí a wà yìí pẹ̀lú àdéhùn àyálò látinú ikọ̀ agbábọ́ọ̀lù Napoli. Bí yóò ti mọ rèé fún ìròyìn àpapọ̀ láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àpapọ̀ náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àsìkò ìpalẹ̀mọ́dún, ẹ̀mí wa á ṣe púpọ̀ rẹ̀ lókè erùpẹ̀. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
Audio Jungle.